Let me see.
Ṣé nífẹ̀ẹ́ tí búrẹ́dì Agége yẹn tó máa ń ní design yẹn ẹ get?
Ah, àwọn elédè wa òkè o, búrẹ́dì tó fine gan ni, ó rọ̀, ó wà òkè gan.
All right, no problem. Ẹ bá mi ṣàṣàbí mẹ́ta.
Alright, gbogbo nǹkan tẹ́ sọ, ẹ jẹ́ bá yín gẹ̀.
All right, ẹ ṣé gan.
Hey! Ó ti bà láṣọ jẹ́. Ah, that's why I don't collect Yoruba people. Oya, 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 nídà, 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 nídà. Ah, ayé mi o. Bàjẹ́. Ah.
Ilé báyìí sà, 400. Ilé ó jẹ́ 600 sà.
Okay.
Ilé ó jẹ́ 750 ní gbogbo owó yín sà.
You this girl. Ah, Yoruba people ẹ, àwọn Yorùbá ẹ, ẹ ti bàjẹ́. Ṣọ́ọ̀bù mi, ẹ ní gbà á. You will not collect. Ah, you this girl. You this girl.
Good afternoon. Ìbàdé ìta. Tell me, you don spoil aṣọ.
Wọ́n àgbọ̀ ní side ọ̀hún yẹn.
Ẹ máa gba change 350. Àmì ní change.
Ẹ má worry, ẹ má worry, just keep the change.
You spoil your aṣọ àbí? You no get me.
Ah, ọ̀gá ògbó Yorùbá.
Ah, oh, who, ah, this Temi na bad girl. Ọmọ burúkú ni. E no good for house, therefore e go good for ibi iṣẹ́.
Irú àwọn èèyàn tá a máa ń gbàdúrà ní ṣọ́ọ̀bù lọ́wọ́ ọ̀sán rèé. Mo tẹ̀ sí wò pé kí la fẹ́ jẹ lọ́sàn-án yìí mọ́. Wọ́n lọ kọ́kọ́ lọ fi yẹn mú tíìmù kan 250, tíìmù ₦100 nínú 250. Ayé náà tutù jẹ́ mo mìíràn sáyé mi. Ah, 250. Ẹ̀mí níbi búrẹ́dì wàsó tó kù le. Ọ̀gá bọ̀dá ìyá kò dá àwọ̀ á dá.
Im papa na my landlord, na olórí burúkú fellow.
Fún yín ẹ̀ nítorí burúkú. Ẹ̀ka tó wọlé àkókò lábẹ́ jọ lọ́sàn-án ìtẹ́lẹ̀. Náà mo bá jọ́ lẹ́dà tó kún wálẹ̀ rẹ̀ pa kọ́nà fún gàrí. Ẹ kí ni mo wá pa látara ọba ẹlẹ́dàá mi mọ̀ sọ́nù mi tí mo rò bóyá mo rí fà.
Debbie, olórí burúkú, you don jam àgbákò.
Ẹ mo tún wá lọ mú tíìmù, mo tún lọ ra búrẹ́dì.